Káalẹ́ o. Ìwọ̀nyí ni ìròyìn ní ṣókí káàkiri orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà tí ó ń dé sí etí ìgbọ́ yín láti ẹnu Ajíbádé Eléètú. Olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Ọ̀gbẹ́ni Harold Wilson bá ẹlẹgbẹ́ rẹ̀ ti ilẹ̀ Nàìjíríà fọ̀rọ̀wérọ̀ lánàá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Rhodesia tí kò tíì fararọ. Kò pẹ́ púpọ̀ tí bàálù olóòtú ìjọba Gẹ̀ẹ́sì yìí gúnlẹ̀ sí ìlú Èkó ní ààbọ̀ ìrìn àjò rẹ̀ láti ilẹ̀ Rhodesia tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àjọsọ náà. Eré ìdárayá. Gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù àgbórí ẹṣin gbá tí wọ́n ń pè ní polo ni wọ́n ń fojú sí ìpínlẹ̀ Òkè Ọya lára láti wo irú itú tí wọ́n ó pa nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ eré náà ní pápá ìṣeré ìlú Kaduna. Ife ẹ̀yẹ yìnrìnyìnrìn mẹ́ta tí ó wọni lójú ni wọ́n fẹ́ díje fún. Àwọn ife ẹ̀yẹ náà ní ife ẹ̀yẹ kan tí wọ́n ń pè ní Georgian, ife ẹ̀yẹ Sardauna àti ife ẹ̀yẹ Dickinson. Ó dàárọ̀.